A máa kú dédé àsìkò yìí, yóò tù wá lára lágbára Ọlọ́run. Ìròyìn fẹlifẹli náà ló ń dé sí ojúwòrán yín láti lè ṣe wa Ìròyìn Fẹlifẹli Online TV. Fúnmi Adénúgà ní oníròyìn. Kẹtó gbàròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn-ún, à ń padà bọ̀ wá ṣókè.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn tó ti ọgbọ́n inú, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ló ti ní gbogbo àwọn tó ń pè fún wípé kí ààrẹ Bọ́lá Tinubu ó kọ ìwé fipò sílẹ̀, ó ní gbogbo wọn pátá ẹni tí ebi ipò agbára tó ń pa ni, wípé àwọn elébi olóṣèlú ni wọ́n, tó ń ti wípé ọlọ̀tẹ̀ ni wọ́n o, tí wọ́n fẹ́ ìlọsíwájú ohun tó dáa ní orílẹ̀-èdè yìí. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, irúfẹ́ àwọn ènìyàn wọ̀nyí wọn ò ní pè é pé kí Tinubu ó kọ ìwé fipò rẹ̀ sílẹ̀, nítorí pé tí wọ́n bá mọ iṣẹ́ takuntakun èyí tí Bọ́lá Tinubu tó ń ṣe, tó ń ti àwọn tí wọ́n jọ ń bẹ ní ipò agbára ni, ó ló yẹ kí wọ́n gbé òṣùbà káre fún ààrẹ Bọ́lá Tinubu. Gẹ́gẹ́ bí Báyọ̀ Ọ̀nànúgà ti sọ̀rọ̀ lẹ́yìn tó ń fi èsì sí ọ̀rọ̀ kan èyí tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasiru El-Rufai, tó sọ lórí iléeṣẹ́ móhùnmáwòrán kan tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní El-Rufai ti tẹnu bọ̀rọ̀ wípé nígbà tó ń wà gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kaduna ló bọ́ sí dèdè èyí tí ààrẹ Bọ́lá Tinubu náà ń polongo ìbò lọ́dún 2023, tóun sì ṣe àtìlẹ́yìn tó lọ́ọ̀rì fún wọn. Ó ní yàtọ̀ sí èyí, òun pẹ̀lú àwọn ìgbìmọ̀ èyí tó ṣe kò kárí ìpolongo ìbò fún ààrẹ Bọ́lá Tinubu nínú ẹgbẹ́ òṣèlú APC, èyí tó túmọ̀ sí wípé òun mọ gbogbo àwọn ìpinnu, àwọn ọ̀rọ̀ tí wọ́n jọ sọ síwájú ètò ìbò ọdún 2023. Ó ní sí ìyàlẹ́nu, ó ní ibòmíì ìnìkíní ọ̀hún ló yíwọ́ gbà, léyìí tó túmọ̀ sí wípé ààrẹ Bọ́lá Tinubu kò ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní kí gbogbo àwọn ènìyàn kí wọ́n mọ̀ wípé o ètò ìṣèjọba Tinubu kò so èso rere. Nípa ìdí èyí, ọdún 2027, gbogbo ọ̀nà lòun yóò gbà àti àwọn tó kù tí wọ́n jọmọ̀ sí ọ̀rọ̀ náà láti rí wípé oníkálukú wọn wọ́n jọ lo ipò láti fi ètò ìbò gbé ààrẹ Bọ́lá Tinubu kúrò lórí ipò, gẹ́gẹ́ bí El-Rufai ti sọ, èyí tó mú Báyọ̀ Ọ̀nànúgà láti fi èsì sí ọ̀rọ̀ náà. Ẹni tó jẹ́ agbẹnusọ fúnlé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó, eyín Ọ̀gbẹ́ni Mudashiru Ọbaṣá Àjàyí, òun mà ló ti gbé òṣùbà káre fún ìgbìyànjú àti akitiyan tó ń ti ìgboyà èyí tí ọ̀kan nínú àwọn olóṣèlú ní ìpínlẹ̀ Èkó tó gbé o, eyín Ọ̀gbẹ́ni Abdulazeez Adédìran, èyí tí gbogbo èèyàn mọ̀ sí Jandor, tó jẹ́ ọmọ yìí tó díje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, èyí tí Jandor ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí. Ọbaṣá tó jẹ́ agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó sọ wípé òun fẹ́ràn ìgboyà èyí tó lò àti wípé pípadà Jandor sínú ẹgbẹ́ òṣèlú APC yóò túbọ̀ mú ìdàgbàsókè bá ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó. Ọbaṣá èyí tó sọ̀rọ̀ náà lásìkò tí Jandor tó ń ṣe ẹ̀lẹ́mbẹ̀hùn sí nílé rẹ̀ tí ń bẹ ní Ìkẹjà GRA ní ìpínlẹ̀ Èkó, ńbẹ̀ ńlọbaṣá ti tẹnu bọ̀rọ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ògbónágbòǹgbò olóṣèlú inú ẹgbẹ́ òṣèlú APC nínú wọn dùn sí bí Jandor ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC yìí. Ó ní ìpadàbọ̀ rẹ̀ yìí yóò so èso rere, yóò túbọ̀ mú ìgbélárugẹ ìdàgbàsókè bá ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí Ọbaṣá bó ti fi ọ̀rọ̀ náà léde lákòótán, ó wá sọ fún un wípé gbogbo ìgbìyànjú o lẹgbẹ́ òṣèlú APC yóò gbà láti rí dájú pé ohun gbogbo èyí tí Jandor tó bá ń fẹ́ o ni wọn yóò ṣe fún wọn, ó sì ṣe àtìlẹ́yìn fún un, pẹ̀lú wípé ńṣe ni gbogbo àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC náà tẹ́wọ́ gbà káàbọ̀ sí àárín wọn láti lè jẹ́ kó mọ̀ wípé lótìtọ́ àti lódodo, ilé aláyọ̀ ń lòun dé sí ti ṣe ẹgbẹ́ òṣèlú APC. Ìjọba ìpínlẹ̀ Èkó ló ti sọ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ìlúmọ̀ọ́ká ìgbajúmọ̀ Tó fi mọ́ àwọn ènìyàn tí Ọlọ́run dá lọ́lá wò ní ìpínlẹ̀ Èkó wípé kí gbogbo wọn kí wọ́n dá ọwọ́ dúró lórí bí wọ́n ṣe ń fún àwọn jàǹdùkú, àwọn ọ̀dọ́, àwọn tí wọ́n ń da omi àlàáfíà ìpínlẹ̀ Èkó láàmú, tó fi mọ́ àwọn tọ́ọ̀gì, bí wọ́n ṣe ń fún wọn ní owó, èyí tí wọ́n rí gẹ́gẹ́ bí wípé owó tí wọ́n fún wọn yìí yóò máa fún àwọn jàǹdùkú ọ̀hún ní ìwúrí pé ohun tí wọ́n ń ṣe ohun tó dáa ni. Ẹni tó jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ àyíká àti ọ̀rọ̀ omi mímu ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Tòkunbọ̀ Wahab, èyí tó fi ọ̀rọ̀ náà sórí ìkànnì X rẹ̀ lónìí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, sọ di mímọ̀ wípé kò sí nǹkan kan tó ń bẹ nínú ìwà jàgídíjàgan bí kò ṣe wípé ìwà búburú, ìwà ìpáǹle ni. Ẹni tó bá sì ń wù ú, ó yẹ kí wọ́n nà onítọ̀hún ní pankẹ́rẹ́ ìbáwí o. Ó wá ní sí ìyàlẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú mọ̀ọ́ká ìgbajúmọ̀ ni wọ́n sì ń ṣe àtìlẹ́yìn tó ń ti owó àti àwọn ẹ̀bùn mábìínú tí wọ́n fún àwọn jàǹdùkú yìí, èyí tó túmọ̀ sí wípé wọn ò ṣetán láti fi ọwọ́ ìbàjẹ́ láti pawọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó kí wọ́n fi bọlẹ̀. Ó ní owó tí wọ́n fún wọn yìí ni yóò máa jẹ́ kí àwọn jàǹdùkú náà rí ìwà ìpáǹle gẹ́gẹ́ bí ohun tó dáa, léyìí tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n sì ti bu ẹnu àtẹ́ lù. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná kan èyí tó dédé lálẹ́ wò nínú iléeṣẹ́ rédíò kan èyí tó wà nínú ilé ẹ̀kọ́ gíga fáfitì Àjàyí Crowther tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun mà ń ló ba dúkìá mílíọ̀nù owó iyebíye jẹ́ wò nínú iléeṣẹ́ rédíò náà. Gẹ́gẹ́ bí ìròyìn ti jáde láti ọwọ́ ẹ̀ka iléeṣẹ́ èyí tó ń pa iná tí wọ́n ń dòòlà ẹ̀mí ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fi ròyìn ọ̀hún léde, sọ wípé lówùúrọ̀ kùtùkùtù eyín lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí nínú ọ̀hún dédé ṣẹ́yọ ò nínú iléeṣẹ́ rédíò ìgbóhùnsáfẹ́fẹ́ tó ń bẹ nínú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún tí ṣe ti Àjàyí Crowther University, èyí tí wọ́n ní iná ọ̀hún kò ṣẹ̀yìn iná èyí tí àwọn oníná mọ̀nàmọ́ná tí wọ́n tàn, èyí tó sì ṣẹ́yọ lára nǹkan amúlétutù èyí air condition tí wọ́n ní iná ọ̀hún ti ṣẹ́yọ. Wọ́n ní ní gẹ́rẹ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò náà ni wọ́n ti ké sí iléeṣẹ́ panápaná, ṣùgbọ́n kó tó di pé àwọn panápaná wọ́n débẹ̀, wọ́n ní púpọ̀ nínú àwọn ohun èlò irinṣẹ́ tí wọ́n ń lò nínú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ rédíò náà níná ti sọ di eérú o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, eyín Ọ̀gbẹ́ni Maruf Akínwándé, tó fi ìròyìn ọ̀hún léde, sọ wípé látàrí iná tó ṣẹ́yọ lára iṣẹ́ ilé amúlétutù AC yìí, òun ló fa ìṣẹ̀lẹ̀ jàǹbá ọ̀hún, ṣùgbọ́n o àwọn òṣìṣẹ́ panápaná gbìyànjú dáadáa láti má lè jẹ́ kí iná ọ̀hún tàn kọjá àlà, bó tilẹ̀ jẹ́ pé iná náà ó jó lọ́nà eléyìí tó ní agbára gan ni. Lákòótán nínú ìròyìn wa fún tòní.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited.
Ọ̀kan nínú àwọn adẹ́rìn-pòṣónú tí máa ń dẹ̀rín pànìyàn lórí ìkànnì ayélujára TikTok, eyín Ọ̀gbẹ́ni Raji Samod Adétọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Shanku, òun mà ń lójọ́ náà ọba nípè nínú ìṣẹ̀lẹ̀ jàǹbá ọkọ̀ kan èyí tó wáyé o lánàá tí í ṣe ọjọ́ Ajé nínú ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí lójú òpópónà márosẹ̀ Ọ̀yọ́ sílùú Ògbómọ̀ṣọ́ ní Ìbàdàn ní òwúrọ̀ kùtùkùtù ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fi léde, wọ́n ní Ṣáńkú ló ń bẹ nínú ọkọ̀ lásìkò tí ìṣẹ̀lẹ̀ jàǹbá yìí ṣẹlẹ̀ lójú òpópónà èyí tí ọkọ̀ ọ̀hún tó ré báwò sínú kòtò. Wọ́n ní ní gẹ́rẹ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ń làwọn ẹlẹ́yinjú àánú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tó ń bẹ ní agbègbè tí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ Ni wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn èyí tó wà nínú ọgbà ìkẹ́kọ̀ọ́ Bowen ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn-ún. Kò pẹ́ púpọ̀ tí wọ́n gbé dé ilé ìwòsàn ti Bowen University, òun ni ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà. Kí Ọlọ́run dákúndábọ̀ kó máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa. Ẹ̀yin ará, ìròyìn wa kò ní jù báyìí lọ títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tùrìn míì nílé iṣẹ́ wa. Mo gbà á ládùúrà wípé ikú òjijì ò ní pa wá o. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.